My beautiful and amazing people, hey, hey, e don finally shele o. This very update wey una wan watch so na between Iya Mohbad and Wunmi team dem. Omo, make una come hear matter. Tori don jabroto, still on justice for Mohbad. Hey, hey, no peace for the wicked. Omo, tori full ground. Make una carry una chair, make una come, make una come hear from Iya Mohbad and team Wunmi dem for inside this very update wey una wan hear. So my people, make I no take much of una time, make una come, make we gather watch this one together. But before then, I still remain una humble girl Keys. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there.
Pé àdúrà máa ṣọ́kú. Ọ̀tá tó ní pé àdúrà jalè, ọ̀tá tó ní pé bàbá tó blessing. Ah, àtẹnujẹ ti pa ẹbí yìí, àtẹnujẹ bó ṣe wà yẹn at this point, ẹ má bínú.
Ẹ wo nǹkan jísìmọ̀ Jọba mi bèrè lọ́wọ́ mọ́mí Mohbad wípé wọ́n ní pé ni o, wọ́n ní nígbà tí wọ́n wà nílé ọkọ tán wà yẹn, ìgbà yẹn ni daddy Mohbad tún jágbọ́ fún àwọn epo mọ́tò.
Ẹ̀rọ mummy ṣe gbọ́. Ok mummy, wọ́n láwọn fẹ́ sọ̀rọ̀, ẹ dúró.
Tó bá ṣe pé ẹlòmíì ló pè mí anybody lóhùn.
Ẹ ṣe Ẹ ṣe gan ni mummy tẹ ọ̀nà kọ yìí, ẹ ṣe, ẹ má bínú.
Gbogbo èpè tí wọ́n ṣe fún mi, wọ́n máa forí gbé.
Àwa Mọ́wùmí nà ó, àwọn èèyàn ló ń béèrè kì í sí Mọ́wùmí.
Tó ti sọ fún bẹ́ẹ̀ tí Ọlọ́run ló yọ wípé kí lọ kó ẹrù. Ó sọ lójú ìyá mi, ó sọ lójú àbúrò mi, ó ní ìníjẹ̀ mi gbọ́dọ̀ kó ẹrù. Ìgbà àdúrà tó gba lé sí pé mọ́ mi, ilẹ̀ máa mú mọ́ mi o, ó ti dalẹ̀ mi torí pé mi ò kó ẹrù.
Mọ́wùmí.
Ilẹ̀ ò lè mú mọ́ mi, ìyá ẹgbẹ́ mi sọ̀hún, ẹgbẹ́ nu rẹpẹtẹ sọ̀hún.
Èmi dúró tí wọ́n mi ọkàn kan àti inú kan àti òdodo.
Mummy.
Tí ọlọ́dà mi máa dá fún gbogbo wọn.
Mummy, ẹ má
Gbogbo àwọn tó ṣẹ́pẹ̀ fún mi.
Ẹ hold on.
Ìyá yóò lẹ́lẹ́dàá, ẹlẹ́dàá yín sùn.
Ọlọ́run yìí tì mí sí wàhálà báyìí torí pé mo dúró
Ẹ jọ, ibo ni àǹtí mi Bọ́sẹ̀dé wà nígbà tí Bukky Jesse gbé wọn ṣépè gidigidi?
Kó ẹrù mọ́ mi, ọba sọ pé wọ́n ti kó gbogbo ẹrù lé. Mọ́ mi wá, mi ò sí lẹ́gbọ̀n gbà tó wá kó ẹrù.
Gbogbo àwọn tó wá ṣépè fún Wùmí for the past 11 months, tó ń ṣépè fún Liam, ẹ máa sunkún bọ́ síta kẹ́ ẹni tó má ṣépè fọmọ ọmọ yín mọ́. Gbogbo àwọn tó ń ṣépè fún Liam ń jọ́ kìíní àná, ọjọ́ mélòó notice gbogbo irọ́ tó ti pamọ́ Wùmí, tó ní Wùmí lógun lọ́bẹ̀ẹ́, ẹ̀ máa bọ́ta sọ̀rọ̀ màmá. Gbogbo irọ́ tó ń pa tó ní Liam kọ̀ọ̀kan tó ń ṣépè fọmọ, ẹ̀ máa bọ́ta jà fọmọ ọmọ yìí. Wọ́n wá lẹ̀ lọ kẹ́rù tẹ́bílẹ̀sì dẹ̀ wà pẹ́ kẹ́rù ẹ̀ wá bọ́ síta ilé ẹ̀fẹ́ gbẹ́nu sí máìkì. Ìyá Mohbad, ó máa sọ̀rọ̀, ó máa wúkọ́ jáde, ìwọ àti ta ni?
Kí ni yẹn greatness? Ìyá yóò jáde kó wá sọ pé ọmọ mi kọ́ mo yẹ.
Ọmọ kọ́kọ́ gbogbo
Mummy, ẹ
Ọmọ yín lẹ dúró tí ẹ dúró ti Mọ́wùmí, ẹ yẹ sọ pé ẹ dúró ti Mọ́wùmí.
Ta ló gbé yín lẹ́nu gbóná, màmá? Ta ni ló gbé yín lẹ́nu gbóná?
Bukky Jesse tó gbé màmá sáré, tó gbé wọn lẹ́mìí gbóná, tó post kínní wọn, wọn àbẹ jáde
Nígbà tí eyín ṣe ń bà eyín oró efe yín wú géètì fò.
Babaláwo ló sọ pé tí òun
Nígbà tó sọ wípé jòsí rẹ̀ jòsí jòsí ti bá ọmọ yín Blessing àkọ́bí yín sùn, ẹ̀ máa bọ́ta sọ̀rọ̀ lé lórí ìyá Mohbad. Nígbà tó ládùúrà jalè tó fo lè kọmọ yín, àbẹ́ ìmọ̀pẹ́ ní jalè ló fọmọ jẹ́. Jísọ̀ ọ̀jọ̀ bá mi pín ẹ̀ díẹ̀, bá mi dákẹ́ ná ní sùúrù jọ, torí mi fẹ́ máa pariwo ṣàwọn kùtùkùtù mo ṣe ẹ̀ jí ni. Ìyá Mohbad, ẹ̀ máa ń lẹ̀, inú mi máa dùn, ẹ̀ máa rọ́rọ̀ sọ. Ah, wọ́n ti lògùn súkèsúkè fún yín, wọ́n ti bá yín gé bèlúbèlú. Èyà èyí bá dẹ̀ dà, bèlúbèlú yìí ti já, bèlúbèlú yìí ti já, àmàdẹ̀kú oríire. Èyí dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ẹ máa jọ ṣẹ́ẹ̀sì láyé ni àbẹ́ travel, àbọ̀nṣe ra fóònù tọ̀nà, wọ́n ṣe gba tọ̀nà sọ́bẹ̀ kúrò lọ́wọ́ yín, wọ́n wá fún yín l'Android. Èyà, ẹ kú oríire, ẹ ǹlẹ́ mà, àmà ní irúkú ọmọ ọmọ ìpẹ̀lẹ́ kú àtẹ̀mọ́ra. Ẹ jọ, nígbà tí eyín ṣe ń bà fẹ̀yìn wú géètì fòkú ọmọ gbé ṣe yín, tó sọ wípé jòsí ó bá àkọ́bí yín sùn, ìyẹn Blessing, àmà gbọ́ kẹ́ ẹ wúkọ́ síta. Ẹ́ àjẹ́ wípé ọ̀rọ̀ yẹn tòótọ́ ni, ká gbà bẹ́ẹ̀. Èèyà, ibo lẹ ṣàbíamọdé tọkọ yín fi mú ọmọ yín tó fi bá a sùn lábẹ́ yín? Ibo lẹ ṣàbíamọdé? Ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí í tú torí tígi bá wó lugi, torí èlèyàn máa kọ́kọ́ gbé. Àbí jòsí ọ̀hún náà kọ́lẹ́ sọ nísìn wípé ẹ̀ bá ti dúró ti dòsí, jòsí tó bá kọ́ bí yín sùn, ẹ̀ mà bọ́tà àti ìgbóhùn yín láti gbà yẹn. Ẹ̀yin àti jòsí ẹ̀ tí ì sọlé lórí, jòsí òdì bọ́ǹkì, ẹ̀yin náà òdì bọ́ǹkì ẹ̀. Àmọ́ wọ́n lẹ lọ kẹ́rù ọmọ yín èyí tó kú, Ẹlẹ́lòó gan lẹ jẹ nínú owó ọmọ náà? Ẹni wọ́n ń fìgún mọ́ yín, ẹni wọ́n ń ṣépè fún yín, ẹ mà bọ́ta, ẹ mà sọ̀rọ̀ ẹ́. Nígbà tí Fẹyín Jemba, Fẹyín Múṣu tó mú ọmọ yín Àdúrà, ọkùnrin kan tó tún kù lọ́wọ́ yín, ẹ mà díjùkúlẹ̀ mẹ́ta yẹn lọ. Ó ní olè ni, ó ní wọ́n nà ní títì, wọ́n já sí òwò, wọ́n náà ju táyà sí lọ́rùn. Ẹ mà bọ́ta, ẹ mà defend ọmọ yín, á mà gbariwo yín gbà yẹn ẹ. Àmọ́ nígbà tí Fẹyín Múṣu gbé àdírẹ́sì yín síta, ẹ mà mọ̀ wá pé ìyá Mohbad àbẹ́ pè mí 12:30 lóru, three way call òṣà tí ń bá parọ́ ẹ́.
Was on the call.
Ẹ́. Ta ló sọ fún yín pé kẹ́ bọ́ síta, kẹ́ kígbe ẹ̀ padà, kẹ́ lọ ṣe fídíò ní kíákíá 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 báyìí? Tẹ́ ẹ ní kò sí iná, wọn ti múná lọ, tí mo ní pé iná wà, iná ò sí, ó yá.
Wọ́n lẹ́rù ń bà wọ́n.
Tẹ́lẹ̀rù ń bà yín.
Call o.
Ẹ́, ìyá Mohbad, ẹ máa mọ̀ mí pé èmi yẹn, ah, mo sọ fún yín, tẹ́ ẹ bá ti bá àní tẹ́ ẹ bá iná ogun tẹ́ ẹ dá yìí, mo fẹ́ bá yín yà. Ẹ ó yẹ gbómi ìjà kaná. Ẹ ló ẹ máa rántí gbà yẹn, bèlúbèlú yín kò dùn yín gbà yẹn. Ẹ ó ń rùn sókè, ẹni wọ́n gbàdúrà sí yín síta, ẹni wọ́n post ilé yín kànjọ kan fún yín láàbò ẹ. Àmọ́ nígbà tí wọ́n ń gbé Liam ṣépè, ẹ mò ń bọ̀.
Hold on.
Ẹ.
Mo ń screen record.
Ẹ nígbà tí wọ́n ń gbé Liam ṣépè, ẹ bọ́ síta o.
Àṣàkẹ́.
Fimílẹ̀, greatness inú ti ń bí mi o, fimílẹ̀ o.
Ẹ̀rọ ẹ̀rọ jọ.
Nígbà tí wọ́n gbé Liam ṣépè, ẹ rántí bọ́ síta àbẹ́ ẹ rántí? Ẹ rántí àárín yín kẹ bọ́ta kẹ ṣe abiyamọ ńgbà náà lọ. Nígbà tí wọ́n ń gbé Wùmí ṣépè lójú méjèèjì, tó ń gbére tọmọtọmọ, àrántí kẹ bọ́ síta. Tí wọ́n ń parọ́ kàbìtì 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 tán ló mọ̀bẹ ó fún gún Mohbad lọ́rùn, àárín yín kẹ bọ́ síta pé à, ìyàwó ọmọ mi ò gán ọmọ mi pa o, ẹ má ṣépè fún ọmọ ọmọ mi o, Liam ọmọ ọmọ mi ni, ẹ má jọ, ẹ má ṣépè fún ẹ sọ bẹ́ẹ̀ o. Ẹ rántí. Àmọ́ níjọ́ tí bèlúbèlú òdùn yín, tẹ́ ẹ rógùn kọ́lò, tẹ́ ẹ jàgbọ́n sí kọ́, ẹ rántí láti wá sọ nípa Jòsí. Ẹ̀yin ni wọ́n báyé Jòsí jẹ́, wọ́n kọjú sí yín. Ah, ah, ìyá Mohbad, ẹ má yẹ kí gbàgbé ṣe yín. Kí ló ṣe yín tẹ̀ ń ṣe báyìí? Kí ló dé? Àwọn tó bá yín gé bèlúbèlú yẹ kó fún yín ní memory, oògùn memory, kẹ́ ẹ má jẹ́ kó lọ́ọ̀sì pátápátá. Ẹ ti gbàgbé pé ilẹ̀ kọ́kọ́ wá báyé Jòsí jẹ́ fún wa. Ẹ̀yin lẹ kọ́kọ́ wá báyé Jòsí jẹ́. Ẹ̀yin lẹ jẹ́ ká mọ̀ wípé Jòsí ló sọ fún Prime Boy kó sá lọ. Ibi tẹ́ ẹ ti báyé Jòsí jẹ́ nìyẹn. Ẹ̀yin lẹ kọ́kọ́ fi gígùn. Ẹ̀yin lẹ jẹ́ ká mọ̀ wípé irọ́ ni Jòsí ń pa. Àdúrà ló ṣe noodles, ẹ tún fi gígùn bẹ̀ yẹn. Ẹ ti gbàgbé ọ̀ọ́, ẹ̀yin ni giwọ́rọ́kọ́ tẹ́ kọ́kọ́ báyé Jòsí jẹ́.
Wọ́n tún ní pé kí àdúrà má parọ́, pé Jòsí
Ẹ̀yin lẹ ní kàdúrà má parọ́. Ṣé ẹ rántí? Ẹ má wà jẹ́ ká gbàgbé, jẹ́ tún rán yín létí ibi tẹ́ ẹ ti báyé Jòsí jẹ́. Ẹ̀yin lẹ sọ story fún wa, nǹkan tí Jòsí fojú yín rí, bó ṣe nà yín, bó ṣe lé yín dànù, bí ó ṣe ń ṣe bí yín nígbà tí Mohbad sọ pé 10 years àná sí mọ́mí. Gbogbo tí Jòsí fojú yín rí, ẹ̀yin lẹ pìtàn Jòsí fáwà. Ẹ̀yin lẹ jẹ́ ká mọ̀ wípé ẹ̀yin lẹ fún Jòsí ní owó school tó ti lọ kọ́ iṣẹ́ pásítọ̀. Kò sẹ́ni bà Jòsí jẹ́. Ah, ah, ẹ̀gà fẹnu kọ́lé fẹnu wú. Ìyá Mohbad, ẹ ní sùúrù, ẹ farabalẹ̀. Àti ìbáyé dá sàṣẹ̀fẹ̀ báyé dá sọ̀rọ̀ family ni. Ó ṣẹ̀fẹ̀ kàn yín ni wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ jó. Ó ti kàn yín báyìí. Ẹ mọ̀ pé Jòsí ló kọ́kọ́ jó. Wọ́n lẹ́ni bá jó gbẹ, ní bá kọ́kọ́ jó, ìran ló máa wò gbẹ̀yìn. Jòsí ló wá ń wòran yín báyìí. Ah, ẹ̀yin lẹ fẹ́ jó sí, ẹ̀yin la gbó kàn. Pàṣẹ ń ṣeré lọ́wọ́ tẹ́ẹ̀dẹ̀ máa jó gidi. Ẹ ló madam, ẹ̀yin lẹ kọ́kọ́ bà ayé Jòsí jẹ́. Kò ń ṣe speaker kankan torí ẹ̀yin lẹ pàtó Jòsí fún wa. Ẹ̀yin lẹ jẹ́ ká mọ̀ pé olórí burúkú ni Jòsí, àbí àgbà ni. Ẹ̀yin lẹ ló bá yín, ẹ̀yin lẹ ló ṣe yín báṣubàṣu nílé ọkọ, ẹ̀yin lẹ ló fàdá lé yín dànù, ẹ̀yin lẹ sọ wípé ó purọ́, ó ní kí Prime Boy máa lọ. Ẹ jẹ́ ká mọ̀ débi wípé Jòsí fẹ́ tì yín dànù nínú keno nígbà tẹ gbọ́ pé wọ́n ní Mohbad sí kìkẹ́ máa bọ̀, pé kódà kò gbọ́ sí yín lẹ́nu.
Àṣàkẹ́, wọ́n tún ní pé kò ló bí Mohbad.
níbi tẹ́ ẹ bá yé Jòsí jẹ́ dé, ẹ níbi tẹ́ ẹ ti sunkún pọ́ ọmọ kú, Jòsí tún nọkọ́ sí yín pàápàá, ó ní ẹ látàn, ẹ gbàgbé ni bẹ́ẹ̀ tún lábí
Wọ́n tún lóun kọ́ ni bàbá Mohbad yìí o.
Ẹ̀yin lẹ tún bọ́ tàtẹ́ ní Jòsí gan kọ́ ni bàbá Mohbad, pé kí Jòsí gan fúnra ẹ̀ wá ṣe DNA. Ah, ah. Ṣe rí i pé kò sẹ́ni tó bá yé Jòsí jẹ́, ẹjọ́ bá yé ara yín jẹ́ ni. Ẹ̀hẹ́n. So ẹ má blame any speaker. Àbí ṣé speaker kankan ló bá yín sọ yẹn? Àbẹ mo máa rántí lọ́jọ́ náà lọ́hùn lórí platform tèmi tẹ́ ti ń sọ̀rọ̀. Ah, ah, mo gbọ́ mi comment ni.
Bẹ́ẹ̀ àbá tiẹ̀ wá ní sọ ti platform tẹ́ni tá a bá fi tẹ̀yìn, tá a bá fi tẹ̀yìn, tá a bá fi tẹ̀yìn pamọ́ ẹ ló.
Wọn wá sọ́dọ̀ tèmi rí, ọ̀dọ̀ MFM ní, ọ̀dọ̀ MFM.
Ọ̀dọ̀ MFM ní òṣì ọ̀rẹ́ mi. Tá a bá tiẹ̀ wá ti fi platform pamọ́, lẹ́yìn kan èmi kan, ẹ gbàgbé ni. Ó ní iye ẹjọ́ tẹ̀ rò fún wa, ó ní iye ẹjọ́ tẹ̀ rò fún wa, ẹ ti gbàgbé. Òòṣà tí n bá ń parọ́ máa já mi. Àbó ògbọ́ ohùn wọn níjọ́ náà lọ.
Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀, mo rántí.
Ìyá Mohbad, ẹ̀gá fẹ́nu kọ́lé, ẹ̀gá fẹ́nu wú géètì ni.
Wà lórí kọ́ọ̀lù yẹn.
Ẹ̀yin lẹ bà gbogbo ẹ̀ jẹ́, ẹ̀yin lẹ rún ẹ̀ ẹ́ tá ẹ̀yin náà ní kẹ́ ẹ wá padà wá bá wa tún ṣe báyìí. Ẹ̀yin lẹ ẹni tó mà ti lọ ọ̀ràn kìíní ni, ẹ̀yin náà lẹ máa mọ àti bo ẹ. Ẹ wá jọ̀ọ́, à ń bẹ̀ yín, gbogbo ọmọ Nàìjíríà ń bẹ̀ yín, à ń fìkúnlẹ̀ abiyamọ bẹ̀ yín, à ń foṣù 9 bẹ̀ yín, à ń fi ọjọ́ ìrora ẹlẹ́ẹ̀tàjẹ̀ sílẹ̀ fún Mohbad. Ẹni ilẹ̀ gba ẹ̀jẹ̀, ó gba omi lọ́wọ́ yín. Abẹ́ ẹ̀rọ abiyamọ, ara mi dẹ̀ bù máa ṣọ bẹ́ẹ̀ ṣe sọ yẹn, bí káwa abiyamọ ká sunkún ká gbè yín níjà, bí ara mi bù máa ṣọ, ilẹ̀ gbomi ó gbẹ̀jẹ̀ ẹ̀ ló gbà lọ́wọ́ tiwa náà. Ẹ̀yin nǹkan kọ́ lọmọ yín máa kọ́kọ́ kú, àwa náà sì mọ rí. Ẹ ló, my dear baby, ẹ jọ̀ọ́ mà, ẹ bá wa bọ́ síta mà, ẹ bá wa ṣàlàyé, torí pé ilẹ̀ gba omi àtẹ̀jẹ̀ yẹn. Mo fẹ́ kẹ́ ẹ tara mọ́lẹ̀, ẹ tara, ẹ tara, ẹ tara. Mo fẹ́ rí ìtara abiyamọ yẹn, kẹ́ ẹ máa wá sọ fáwọn ọmọ Nàìjíríà ikú tó pa Mohbad. Kí ló dé tí irú ikú bẹ́ẹ̀ tó wá ń lépa ẹ̀mí Wùmí, tó ń lépa ọmọ tí Mohbad filẹ̀ fún yín tẹ́ ẹ fi ṣaṣọ bóra? Ẹ jọ, ẹ ṣàlàyé fún wa. A fẹ́ mọ̀, a fẹ́ mọ̀ ibi tó ti wá, a fẹ́ mọ̀ ibi tó ti jáde, a fẹ́ mọ irú ikú tó wọlé tó gba odi tó ṣì yín láṣọ. A fẹ́ mọ̀, ìyá Mohbad, ká lè jàjà yìí fún yín, ká lè dúró fún yín, ká lè gbárùkùrù mọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ wá síta, ẹ wá sọ fún wa ikú wo ló pa Mohbad? Ikú wo ló pa Mohbad? Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún wa, we want to know ikú tó pa Mohbad tó tún lépa ẹ̀mí Wùmí. Àbẹ́yìn ò gbọ́ ni? Ẹ̀yin ò fetí yín gbọ́ pé wọ́n ní liars don't lie tẹ́lẹ̀ Wùmí lọ́bi tó ti lọ ṣe photoshoot Liam ọmọ ọdún 1? Ẹ̀yin nìkan dẹ̀nà fún ládírẹ́sì ìyá Mohbad. Ẹ jẹ́ àníṣó pàǹtí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fúnjọba. Ìjọba lèmi fẹ́ kẹ́ ẹ rojọ́ fún àtàwọn ọmọ Nàìjíríà. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ̀yin lẹ báyé ìjòsí jẹ́, kò sẹ́ni tó bá yín báyé ìjòsí jẹ́. Ẹ̀yin lẹ fẹ́ gà kọ́lé, ẹ̀yin lẹ fẹnu wú géètì, ẹ̀yin lẹ sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ sáyé ìjòsí. Kí ló dé tẹ́ ẹ̀ jà fún Blessing àkọ́bí yín lóbìnrin lọ́mọ nígbà tán ní jòsí bá sùn? Abẹ́ ti gbàgbé pé eyín ṣe ń bà tó fígun mọ́ yín, tó finá mọ́ yín, tó gbé yín ṣépè, tó gbọ́mọ yín ṣépè, tó gbókò ọ̀run ṣépè?
Eyín yẹn ló wá bá wọn gba 5 million lẹ́ni o.
Ẹ ẹni yẹn náà ló tó wá bá yín padà wá gba 5 million lẹ́ni. Ìyá Mohbad, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún wa, kí lẹ ní ìdílé fẹ́?
Ìjẹ ló pa wọ́n ní Ìyá mi, àtẹnujẹ ni wọ́n gbóúnjẹ lọ́wọ́ ta.
Kí lẹ fẹ́? Àdúrà tẹ ní wípé ẹ kò gbọdọ̀ parọ́, pé kó sòdodo, wípé Jòsí òun ló ṣe oúnjẹ, pé Jòsí ní kàdúrà wa parọ́. Kí ló dé tẹ ṣe sọ bẹ́ẹ̀ fún wa? Ìyẹn wà interesting ju gbogbo ẹrù tán lẹ tán bá lẹ́ẹ̀kọ́ ẹrù ẹ̀kọ́ ẹ̀kọ́ náà nìyẹn. Tẹ́ bá kó àkógbé, ẹ̀yin lẹ lọ́mọ yín. Ṣe ti gbọ́ mà? Ẹ̀yin lẹ ní. Tán bá lẹ́ẹ̀kọ́ ẹrù kan, ẹ̀kọ́ gbé ní tó bá wù yín kẹ́ fi ṣe. Ẹ̀yin lẹ gbé oṣù 9, torí ọlá oṣù 9 àtọjọ́ ọ̀kúnlẹ̀, gbogbo tí mo tẹ́ bá fẹ́ kó lọ́wọ́ Mohbad, àwọn ọmọ Nàìjíríà, ẹ wo, kò sẹ́ni tó gbọ́dọ̀ yẹ̀ yín lọ́wọ́ wò. Gbogbo tẹ́ bá fẹ́ kó nínú ilé ẹ̀, kò sí ẹni tó gbọ́dọ̀ yẹ̀ yín lọ́wọ́ wò, torí ọlá oṣù 9 àtọlá ìkúnlẹ̀ àbíamọ ìyá Mohbad, ẹ̀yin lẹ ní gbogbo àtọkú àtàyè àti gbogbo tó ní àti tí ní àti nǹkan tí omi, ẹ̀yin lẹ ní. Àwọn ìbéèrè kan, torí pé Mohbad ti wá di gbogbo ọmọ àgbáyé, èèyàn kan ló ń bímọ, igba ọmọ, igba èèyàn ló ń wò. Èèyàn kan ló ń bímọ, igba èèyàn ló ń wò. Torí Mohbad ti wá di gbogbo ọmọ àgbáyé, kò ń ṣe ọmọ àgbáyé nìkan, ó tún wá jẹ́, if we find a justice for him, is a justice for all, torí pé àwa náà bímọ tá a fẹ́ kó ṣoríire, torí pé a rí àwọn Nigerian young artists tí wọ́n ń jìde tá a dẹ̀ fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sínú community wa mọ́, because we want to protect our society for our youth. Gbogbo ẹni tó bá bí ọmọbìnrin àbí ọmọkùnrin tó dẹ̀ fẹ́ ṣe rere láyé, we stand up and fight for this, torí táwọn baba ńlá kù wa ò bá jà níjọ́ kìíní àná tán ṣe World War II, àní gba òmìnira. We are fighting for that independency.
For all other young artists coming up. So we want to know, and you called on us. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá mi wá Naira Marley. That statement holds a lot. So we want to know. The statement is a big heavy weight. We want to know kí ló warrant statement tẹ́ fi pè wá pé ká bá yín wá Naira, torí Naira kò sí níbi tọ́mọ yín ti ṣe show, kò sí pẹ̀lú ọmọ yín for the past 72 hours kó tó di pé ọmọ yín kú. So kí lẹ ní ká bá yín wá Naira fún? Kí ló dé tẹ́ ṣe sọ pé ká bá yín wá Naira Marley? Kí ló dé tẹ́ ṣe accuse ẹ̀? Àfẹ́ mọ̀. Kí ló dé tẹ́ ṣe wá síta tẹ́ ṣe sọ fún wa wípé Jòsí ló ní kí Prime Boy sá lọ? Kí ni Prime Boy sá fún? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń cover? Ìyá Mohbad, Mrs Abọ́sẹ̀dé, ẹ jọ̀ọ́ mà, we are begging you gẹ́gẹ́ bí abiyamọ. We are asking and begging. Ẹ jọ̀ọ́ mà, kí ló pa Mohbad ọmọ yín, your son, your late child? Irú ikú wo ló pa? Kí ló dé tí sẹ́mi ikú yẹn tó ń lépa ẹ̀mí Wùmí? We want to know. Wùmí àti Liam, they are very important people in your life at the moment. Ọmọ tí Wùmí bí, ọmọ Mohbad ni, and you told us that. You told us that Liam ọmọ Mohbad ni. You carried that child. You told us wípé ọmọ tó fi sílẹ̀ fún yín ni, that you love the child, you play with the child like a grandma. You told us. You came out. We saw your picture, we saw your video, we heard your voice. You told us. So we want to know, kí ló change 11 months after tẹ́ fi pèdè wípé tẹ́ bá léegun bàbá yín máa jó, tí ò bá jó mọ́, ẹ̀yin lẹ lọ́rọ̀? Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ lọ́mọ, àmọ́ ọmọ àgbáyé ni Mohbad. And you called on us. Àbẹ́ ẹ̀ pè wá mọ́ ni? Eh? So you cannot call on us when it suits you. Ẹ ti pè wá, ó ti bọ́ sáyé, a dẹ̀ ti jẹ́ yín. Kí ló pa Mohbad? Kí ló dé tí ó jẹ́ wípé ẹni tẹ́ ẹ súnmọ́, tẹ́ ẹ pè ní aláàánú yín, irú oore wo náà ṣe fún yín tẹ́ ẹ fi pè wọ́n láláàánú, táláàánú yín ṣe ń lépa ẹ̀mí Wùmí and Liam? Why? Please, we are begging you. We want to know. Ẹ wá ní gbogbo èpè tí wọ́n ṣẹ́ fún yín kó máa padà sórí ọ̀tá Wùmí. Kí ló dé tẹ́ ṣe ń ré èpè sórí ọ̀tá Wùmí? Kí ló dé tẹ́ ṣe ṣe bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, we want to know. Àbẹ́ ti rí evidence ibi tí Wùmí ti sọ̀rọ̀ yín láì dáa ni, tó ti sọ pé ẹ dúró tóun? Ẹ jọ̀ọ́, ẹ fún wa ní evidence yẹn. We are asking you politely. Ẹ jọ̀ọ́ mà, Madam Abọ́sẹ̀dé, come out. Ikú wo ló pa ọmọ yín? Kí ló dé tó ṣe kú lọ́sàn-án kan òru kan? Kí ló dé tí kú yẹn ń lépa ọmọ ọmọ yín àti ìyàwó ọmọ yín mà? Come out. Ẹ jọ̀ọ́ mà, ẹ wá sọ fún àwọn ọmọ Nàìjíríà rere, kí ló dé tẹ́ ṣe ní ká bá yín wá Náírà? Kí ló dé tẹ́ ṣe sọ pé Jòsí ó ṣe yín báṣubàṣu nígbà tẹ́ fẹ́? Ẹ wá narrate story yẹn fún wa. Ẹ wá sọ fún wa. Ẹ̀yin lẹ sọ̀tàn fún wa tẹ́ ẹ ní Jòsí ó máa ń nà yín, ó fàdá lé yín bọ́ta, kò jẹ́ kẹ́ ẹ dúró, tó fi di ọ̀rọ̀ 10 years àná sí mọ́mí, pé Jòsí ni kò jẹ́ kẹ́ ẹ ṣàbíamọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Jòsí ló lé yín. Ẹ̀yin lẹ sọ fún wa nígbà tí Fẹ́yìmúṣu tó sọ wípé Jòsí bá Blessing ọmọ yín sùn, àgbóhùn yín, bèlúbèlú ń dùn yín gbà yẹn, ẹ lògùn kọ́. Nígbà tó sọ pé àdúrà ọmọ yín olè ní, àgbóhùn yín, àmọ́ ara ta yín, àgbóhùn yín. Nígbà tó sọ pé ẹ lọ kó ẹrù ọmọ yín, ẹ lè wá ta, ẹ wá dá ìpè padà. Nígbà tó ń ṣépè fún Liam, ọmọ kan ṣoṣo tí Mohbad fi sáyé lọ, àgbóhùn yín mà. Kí ló dé tá àgbóhùn yín gbà yẹn? Àmọ́ gbà tán náà gbàdírẹ́sì lé yín síta, àgbóhùn yín, màmá. So when it comes to your own talk, you will fight for yourself and come and debunk and try to clear your name, right? Ah, that means pé ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Ẹ mọ tẹ́ ń ṣe dáadáa. Ẹ mọ tí ẹ ń ṣe dáadáa mà. Ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Ẹ jọ̀ọ́ mà, à ń bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, and I'm addressing this to the entire Nigerian Police Force to invite Mrs. Abosede for more questioning about what by her son, late Ilerioluwa Aloba. We want to know. It's of public interest. We want to know. Ikú wo ló pa Mohbad? Madam Abosede, why? What are you covering up? Who are you covering up? Why? What happened? Come out. Tell us. We want to know. Thank you, man. God bless you. We are waiting.
Ọ̀rẹ́ mi ní wọ́ọ̀tì oríire ó kànkè ó ṣe ọ̀rẹ́ mi. Èmi ò lọ́rọ̀ kan tèmi ó sọ fẹ́ ní kankan o. Ta ni ó sọ̀rọ̀ nísìn? Ẹgbẹ́nu sí máìkì, àwọn ọmọ Nàìjíríà rere ń gbọ́ yín. Macmillian àbí Macliam?
Ẹ ṣé o, èmi wà, èmi ti jáde látẹ̀ nǹkan o, mo ṣẹ̀ ń dé báyìí ni mo gbé fóònù kiri ni pé live yìí tẹ̀ ẹ gbọ́dọ̀ kú o, live yìí ẹ gbọ́dọ̀ kú o.
Ṣá.
Question kan lèmi kàn fẹ́ bí Ẹ jẹ́ ká ní brother tẹ́ gbé sí screen yìí báyìí torí Ọlọ́run.
Oh, Sha, ẹ dúró, ẹ dúró. Hold on. There's a lady. Hold on. Sorry, there is a lady at the at the seat.
Kan ni, bọ̀dá kan báyìí ni.
Listen, Ola Angel, please. There was a lady yesterday, Mini Love, yeah, and attention was brought to us on the platform yesterday that she was actually cursing you on the platform yesterday. On the seat, allow her in. Kó wá jẹ́jọ́.
Who?
She was cursing Osha yesterday.
Ta ló máa drop because ó wá bá mi lórí WhatsApp.
I will drop. I will drop.
Who was cursing Osha?
Ó wá bá mi lórí WhatsApp.
This meme love.
No, má drop, má drop so that you will be able, because I didn't
Yeah, because it was Buki that brought it to
Èmi lè drop but máa padà wá tó bá ti lọ tán.
Tó bá ti drop.
It was Buki that brought it to our attention on the platform yesterday.
Let me drop.
Oh, it was it Buki? Yeah, Buki Babes.
Yeah.
Osha, Osha, that is a big lie. You know, after I fought that mystical on your page, this guy has been going around. I have never, Osha, I follow you on Facebook. I never did that thing. It's that girl that I came to challenge when they brought her up on your platform that she was causing Mystica.
Which girl?
She's been going around lying with another thing.
There is mimic, there is mimic, and there is meme love.
Me love and
She's the same person because she came into
Mimi love.
It's a lie.
my DM yesterday.
It's a lie. It's a lie. Osha, it's a lie.
Where is Comfort?
Go and look at all my chats. Go and look at all my chats.
Comfort.
I will not do that. I follow you on Facebook. I will not do that. And I follow you on Instagram. All this thing is a lie.
Àwọn orúkọ kan wà tán jọra wọn.
In all fairness.